Wa tó lé, ojú wa tó kó.
Ẹ Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ee, Mr Mike ni wọ́n tún jáde látún ti wá fojú àwọn nǹkan kan hàn kó lè yé àwọn èèyàn wa. Ẹ mọ̀ Mr Mike, ẹ ti mọ̀ Mr Mike tẹ́lẹ̀ kó tó dòní, ẹ ti mọ̀ wọ́n látànà kó tó dòní pé bàbá yìí, ojoojúmọ́ ni wọ́n máa ń gbìyànjú láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó mọ̀ òdodo, kó mọ̀ òtítọ́ lórí àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórí àwọn nǹkan kan nípa òmìnira ilẹ̀ Yorùbá. Bàbá yìí tún ti jáde lónìí. Mo ti mú fọ́nrán yẹn wá, máa fi hàn yín, ṣùgbọ́n kí n tó fi fọ́nrán yẹn hàn ẹ̀yin èèyàn wa, ẹ mọ́ gbàgbé, èyí tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, mo kí yín káàbọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ń follow wa from time to time, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ yẹn, tó jẹ́ gbà àkọ́kọ́ yín rèé lórí ìkànnì yìí, ẹ mọ́ gbàgbé láti tẹ subscribe button. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ sí ìyẹn gan ni ó máa notify yín, tí ó máa ta yín lólobó lóòrèkóòrè. Láì wá fàkókò ṣòfò, ẹ jẹ́ ń pé Mr Mike wọlé kí wọ́n wá ṣàlàyé àwọn nǹkan kan tẹ́ ẹ̀ tó tí ì mọ̀ tẹ́lẹ̀, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú déédé àsìkò yìí, gbogbo àkókò tó bá jẹ́ lọ́dọ̀ tiyín. Bẹ́ẹ̀ ṣe ń bá mi wọlé ohun tí mò ń kí yín, tí mò ń fi tinútinú ṣàdúrà fún yín, tínú mi ń dùn láti rí yín, tí mò ń gbà yín lálejò tayọ̀tayọ̀. Ẹ mo mọ̀ pé yín náà, ọ̀pọ̀lọpọ̀ ló ti tẹ àtẹ̀ránṣẹ́ sí mi, tẹ́ ń kí mi, tẹ́ ń bi mí pé gbà wo ni màá jáde. Ó yẹ ẹ bá mi sọ fún àwọn tó kù yìí pé mo ti jáde o. Bó ṣe 30 ìṣẹ́jú la lò láàárọ̀ yìí, bó ṣe 40 ìṣẹ́jú ni, bó ṣe wákàtí kan ni, nítorí pé kò ní pẹ́. Ṣókí lọ́bẹ̀ oge, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó wà nú ẹ̀ yóò ní kìmí, yóò pọ̀. Á la àwọn nǹkan kan yéra wa ẹ nípa ohun tá a ti ń sọ sẹ́yìn, tó dàbí pé Ọlọ́run ti ń jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ báyìí, torí mo ti rí láàárọ̀ yìí nílẹ̀ tó mọ̀ yìí, èèyàn tó ti pè mí tí wọ́n ní, "Ọ̀gbẹ́ni, àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin ọmọ yìí tí ẹ̀ ń sọ, ń bo lẹ ti gbọ́, ń bo lẹ ti rí? Torí pé ó dàbí pé gbogbo ohun tí ẹ̀ ń sọ, òun ló ti wá ń sọ̀kalẹ̀ tá a ti wá ń rí yìí, tó ti wá ń ṣẹlẹ̀ tá à ń dọ̀ra ń rí yìí. Ọ̀rọ̀ yín mọ̀ ti dàbí pé ó ti fẹ́ ti ó jọ gàté, kò jọ gàté ẹ́. Eégún àtiró wọlé, èèyàn àtiró mọ̀ ń jáde, ó mọ̀ ti ń jọra wọn." Mo wá mo rẹ́rìn-ín, mo ní ìran kọ́, kò ń ṣe vision, it's not a vision. Agbára kọ́, it's not by power. Kì í ṣe mímọ̀ ṣe o, it's not based on knowledge. Wípé àpẹẹrẹ àti ìwádìí ni ló ṣe àgbékalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ gbọ́ lẹ́nu àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n dó sí dí òótọ́, tí wọ́n ń sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún kọ́, ìjọ kan ṣoṣo báyìí òun ni wọ́n ní òótọ́ yóò ṣe kí ni, yóò lè bá. Irọ́ tí wọ́n jẹ lọ ni, ó ti jẹ lọ fógún ọdún, ó ti jẹ lọ fún àìmọye ọdún. Òótọ́ ṣetán tó lè bá níjọ́ kan ṣoṣo. Ìjọ́ kan ṣoṣo tóòtọ́ ṣẹ̀ṣẹ̀ lè bá òun lọ́pọ̀lọpọ̀ ti ń jáde báyìí tẹ́ ti ń rápẹ̀rẹ̀. Ẹ má jò yà yín lẹ́nu tí àwọn èèyàn tó ti ń takò yín, tí wọ́n ń bá yín jà, tí wọ́n ń bu yín, tẹ́lòmíì ń ṣépèlé rẹ̀ tó lóun ń ṣépèlé yín, tán bá wá bẹ̀rẹ̀ sí pè yín pé ah, ó dàbí pé èmi náà ti wá ń rí àpẹẹrẹ ohun tẹ́ ń sọ. Ẹ má jẹ́ ó jọ yín lójú, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, nítorí pé kí ni wọ́n léèyàn méjì pàdánù rọ bẹ́ẹ̀ tá à ń parọ́ fún ò bá mọ̀. Ẹni tó ń parọ́ fúnra rẹ̀, ó mọ̀ lọ́kàn rẹ̀ pé rọ́ lòun pa. Yàrá pé mi á máa sọ, mo fẹ́ràn kinní kan tí Ọlọ́run fi ṣìkẹ́ gbogbo àwa ọmọ èèyàn, tó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wa àti ìṣàkíyèsí. A máa ń parọ́ mọ́ Ọlọ́run gan, à ń forúkọ Ọlọ́run jalè, à ń fi orúkọ Ọlọ́run ṣe gbogbo ohun tó wù wá, àmọ́ wá tì mọ́ Ọlọ́run lọ́rùn, àmọ́ tì mẹ́sìn lọ́rùn. Àmọ́ Ọlọ́run ṣe àgbékalẹ̀ àwọn ọpọlọ, àwọn ọgbọ́n kan, ó wá gbé fún àwọn ọmọ ẹ̀dá èèyàn láti fi ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan tí gbogbo wa ta wá ń ṣe àmúlò ẹ̀. Ara rú bẹ́ẹ̀ ní irú Facebook, YouTube, Google àti àwọn oríṣiríṣi nǹkan tó wà, especially everything called social media. Tó bá sọ̀rọ̀ sáfẹ́fẹ́, tó bá ṣe nǹkan sáfẹ́fẹ́, tó bá ti lè wà ń bẹ̀ ẹ o, social media máa stamp ẹ̀, á fi date and time tó sọ síbẹ̀. Nítorí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn awuyewuye, àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀, àwọn èèyàn kan wá ń sọ̀rọ̀, wọ́n ń sọ pé à ẹ àwọn religious bigot, ẹ wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Inú mi dùn lẹ́ni, mo kàn jí ni, mo kàn rí ni Facebook gbé kinní kan wá.
Lára àwọn ètò tí mo ti ṣe bí ọdún 2 sẹ́yìn, exactly 2 years today, mo wá wo àkọlé yẹn, èmi fúnra mi wá jókòó, mo wá wo ohun tí mò ń sọ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti dórí wall mi láàárọ̀, ẹ rí i pé mo repost ẹ̀, mo mọ̀ mọ̀ repost ẹ̀ ni fún àwọn tó ń sọ̀rọ̀ pé religious bigot ni mí, wípé láti jẹ́ kó yé wọn ẹ́ òótọ́ ò lè kùtà láéláé tó bá ti jẹ́ di òótọ́ ló dúró sí tó ń sòótọ́. Èmi tẹ́ ń pè ní religious bigot, èmi ni mò ń bá àwọn tó ń jẹ́ adarí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni mò ń bá wọn sọ̀rọ̀ lórí ohun tó ń ṣe tí ò dáa nínú fọ́nrán tó wà tí mo ṣe ní ọdún 2 sẹ́yìn. So ìyálà ya ọmọkọ́mọ tó bá ń pè mí ní religious bigot lénìí, àṣírí wọn tú pẹ̀lú fídíò yẹn pé ẹ tẹ́ ń pè ní religious bigot yìí kò í ṣe religious bigot. Ó mọ ọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sósì, ó mọ ibi tó ń lọ, ó mọ ohun tó ń ṣe. Inú mi dùn gbà tí mo rí fọ́nrán yẹn. Àmọ́yé gbà tí máa rí fọ́nrán bẹ́ẹ̀, Tania, mo ti ṣe lé ọdún 3 sẹ́yìn, mo ṣe lé ọdún 4 sẹ́yìn, màá kàn wò, màá kàn rẹ́rìn, màá kú òun bẹ́ẹ̀. Àmọ́ yẹn bí mo ṣe rí, mo ní à Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Àmọ́ ṣe rí títì sí i, wọ́n ní jet ló ń gùn, jet ní tìsín ń gùn. Bí mo ṣe rí fọ́nrán yẹn, inú mi dùn pé ah, thank you Lord. Àwọn tó sọ pé àwa tá à ń sọ̀rọ̀ pé ohun tán gbé kalẹ̀, àgbékalẹ̀ tán sọ àti gbogbo ohun tán ṣe kò bójú mu, ohun tọ́rọ̀ wá kàn ní ìsìn kọ́ yẹn, ohun tọ́rọ̀ wá kàn ní ìsìn kọ́ yẹn. Bá a tún ṣe wá ń sọ yẹn, ẹ tún wá wo àpẹẹrẹ àwọn aburú aburú tó ń ṣẹlẹ̀. Ẹ wo Àbújá tí wọ́n pè ní olú ìlú orílẹ̀-èdè, ẹ wo bọ́n ṣe ń fi wọ́n síbáṣìbo, ẹ wo bí àwọn ọmọ àjèjì ajagunta apààyàn tí wọ́n kó wọlé, ẹ wo bọ́n ṣe ń wọlé tí wọ́n ń gbé àwọn èèyàn, tí wọ́n ń pa gbogbo oríṣiríṣi mọ̀lẹ́bí lẹ́kún, tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n bíi pé lè bàbá wọn ni wọ́n wà. Bó bá jẹ́ lè bàbá wọn gan-an náà wà, tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n ń kó pé ẹrú ni wọ́n, níbi tí ayé lajú dé lóde òní, nílẹ̀ tó mọ́lẹ̀ ní, kò síbi tán ti ń ṣerú ẹ̀ mọ́ lágbàáyé. Wọ́n ti pa gbogbo orú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, wọ́n ti parẹ́ lágbàáyé. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀. Àjèjì wá ń wọlé, ó ń mọ́mọ nílẹ̀, ó ń mọ́mọ nílùú, wọ́n ń kì wọ́n mọ́lẹ̀, wọ́n ń kó wọn lọ, wọ́n ń gba owó to the extent. Mo rọ́mọbìnrin kan tí wọ́n ní wọ́n jí gbé, wọ́n tún wá ń sọ fáwọn mọ̀lẹ́bí ẹ̀ pé ẹ lè rọ́mọ yìí mọ́ láéláé. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ fáwọn mọ̀lẹ́bí yẹn ni pé àwọn ń lọ bá yí ọmọ yẹn jẹ́ pátápátá. Wọ́n ti sọ ọmọ yẹn di ajá. Bẹ́ẹ̀ ṣé ń wo yẹn, ó ti di ajá torí ìlòkulò rándanrandan náà máa lọ lórí ayé ọmọ yẹn, àfi tọ́lọ́run bá gbà yọ lọ́wọ́ wọn lókù, àfi tí Ọlọ́run bá gbà yọ lọ́wọ́ wọn lókù. Òun ló ṣokùnfà àkọlé tẹ́ ń rí yẹn o, wípé ẹ jẹ́ àparapọ̀ kí gbogbo wa ká tètè jọ ṣe tó báyìí, kí ẹ̀yin kan kẹ́ má padà wá máa ṣe tó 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 tá à ń sọ pé kẹ́ ẹ ṣe ní ìsìn tẹ́lẹ̀ lè ṣe, kó má bàa wá padà di tó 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 mọ́ yín lọ́wọ́. Ẹni tó bá kàn ló mọ̀. Àwọn ìdílé tó kàn wọ̀n wọ̀nyí, tẹ́ bá mọ èpè tí wọ́n ń ṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń sọ pé irọ́ làwọn èèyàn ń pa, ohun tó ń ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀, tẹ́ bá mọ èpè tí wọ́n ń ṣẹ́ fún wọn láti inú wá pé à ẹni tó kàn ló mọ̀ o. Ọlọ́run ní jẹ́ ó kángun sí ọ̀dọ̀ wa, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ó kángun sọ́dọ̀ ẹni tí ó kángun sí tí ó kàn wá láṣẹ Èdùmàrè. Ohun tí gbogbo wa tá a ní láti máa gbà ládùúà ni, àmọ́ àdúrà nìkan kò ran ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí mọ́. A ti ń pariwo látijọ́ ẹ̀, à ń kígbe, wọ́n ní irọ́ ni, ẹ ẹ wọ́n ń ṣiṣẹ́ fún lágbádá, wọ́n ń ṣiṣẹ́ fún làkàṣègbè. Ṣe rí ìwọ oníkálukú àti ṣe oníkálukú, òun ni ó padà fi hàn ńgbà tó bá yá wípé ẹnìkan kàwé, ẹnìkan ò kàwé, àwọn kan ń tẹ̀lé ẹnìkan, wọn tẹ̀lé ẹnìkan, àwọn kan láwọn gbàfẹ́ nìkan, wọn gbàfẹ́ nìkan, ẹnìkan ló kó wọn sòdí, ẹnìkan ni ò kó wọn sòdí. Ẹ kó òǹdí ẹ̀. Ẹni tó bá wo oníkálukú ló lè tẹ̀lé, ẹni tó bá dẹ̀ wo oníkálukú ló lè kó wọn sòdí. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọba tó ṣẹ̀dá mi, tó mọ mi, tó mọ̀ mí, tí ò sí ẹnikẹ́ni tó wà ń bẹ̀ ńgbà tó ń ṣẹ̀dá mi, ohun tó fi yé mi, iṣẹ́ tá a gbé rìn mi àti ibi tá a ní kéèmí máa jẹ̀ sí ni mò ń jẹ̀ sí. Ṣe rí fọ́nrán tí mo ń sọ tẹ tó jáde láàárọ̀ yẹn tí mo ti ṣe tipẹ́ bí ọdún 2 yẹn, ìgbà tí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ tó ń móòdì mi, tó ń mọ mí, tó ń mọ mí, tó ń tú mi mọ́ fún ìrìn àjò tó ti mọ̀ pé mi fẹ́ rìn tèmi ò mọ̀ rárá, tó ti mọ̀ pé ìrìn àjò yìí ò wá rìn o, àmọ́ o nílò ìgboyà, o sì nílò láti máa sọ òótọ́, o ní láti mọ òótọ́ kó dẹ̀ máa sọ òótọ́. Ara àwọn ìgbà yẹn nìyẹn tá à ń tú mi mọ́, tá à ń tú mi mọ́ òdì, tá a fẹ́ sọ mí di nǹkan èlò láti máa sọ ọ̀rọ̀ àti láti dúró sídìí òótọ́.
Àkọ́kọ́ mú mi rin àwọn ìrìn àjò kan kí àwọn nǹkan kan kọ́kọ́ yé mi pé kí n má kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, kí n dẹ̀ má kí ọ̀rọ̀ olóṣèlú bọ́. A mú mi rin àwọn ìrìn àjò yẹn. Ara àgbà tí mo sì rin àwọn ìrìn àjò yẹn lọ́wọ́ tó ti yé mi dáadáa, tí mo ti wá ń sọ̀rọ̀, tí mo ti ń sọ̀rọ̀ sókè, tí mo ti ń kanjú abẹ́ǹkó ara ẹ̀ ní fọ́nrán tẹ́ rí láàárọ̀ yẹn. Ẹ rí i pé tẹ́ bá wò mí bẹ́ẹ̀, tẹ́ rí mi tí mò ń sọ̀rọ̀. Mo rántí jọ́nà lọ́hùn gbà tí mo ṣe fọ́nrán yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló pè mí tán ní kí ni mo jẹ yó, wípé kí ni mo jẹ sísàlẹ̀ kù tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ má bínú, èmi kọ́, èmi gan ò mẹ́ni tó ń sọ̀rọ̀, torí mi ò mọ̀rọ̀ sọ tó bẹ́ẹ̀ yẹn, mi ìgbọ́n débẹ̀. Bákan náà mi ò sì gọ̀ débẹ̀, ṣùgbọ́n afúnmi sọ, afúnmi ṣe. Mo wá dúpẹ́ lénìí pé mo lè tọ́ka sí fọ́nrán yẹn láti máa ṣe àpèjúwe àti láti máa tọ́ka yí pé rárá, àwa tá à ń sọ̀rọ̀ tá a ní gbogbo ohun tó ń ṣe, gbogbo ohun tó wà nílẹ̀ pé kò bójú mu. Àìṣe religious bigot, àìṣe àwa tribalistic, ok? A dẹ̀ ṣiṣẹ́ fọlọ́ṣèlú kankan. Iṣẹ́ tó rí wa rán wa, iṣẹ́ tẹ́lẹ̀dá wa rán wa, ìrìn àjò tá a ti láwa máa rìn tá a bá délé ayé, iṣẹ́ tá a lá àwa a máa ṣe fúnra wa, òun làwa ń ṣe yẹn. Oníkálukú yín tẹ̀ tí mọṣẹ́ tí ẹlẹ́dàá yín àtèyí tó rí yín rán yín, tẹ̀ tí mọ̀, tẹ̀ sì ń tẹ̀lé ẹni àwọn ẹni ẹlẹ́ni, tẹ̀ ń bá wọn tú ayé tí wọ́n ṣe, tẹ̀yìn fẹ́ para yín síbẹ̀, ẹ̀yin ni kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ lọ figure out, kẹ́ ẹ lọ wò pé iṣẹ́ wo gangan lórí yín rán yín, iṣẹ́ wo lẹ́lẹ́dàá yín rán yín, pàápàá jùlọ sí ìran yín, wípé kẹ́ ẹ wá jẹ́, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀ yín di Jónà. Ìyẹn ni kẹ́ ẹ lọ bira yín. Ìyẹn bẹ́ẹ̀ yẹn lápá kan. Orin tí ẹ gbọ́ tán yẹn, torí ó di dandan mo gbọ́dọ̀ lu ẹni tó kọrin yẹn lọ́gọ̀ọ́ ẹnu ẹ, kéèyàn má dàbí abaramu òre jẹ, torí mo fẹ́ràn orin yẹn, mo gbádùn ẹ. Ẹni tí à ń pè ní Prince Tọ́pẹ́ Adéoyè Atáyéṣe, òun ni ó kọ orin yẹn. So fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí, ó wà lórí YouTube, ó dẹ̀ máa ń ṣe show lórí Facebook náà. Mo gbádùn orin arákùnrin yẹn gan. Tá a bá wá gbọ́ orin tán, á gbọ́ national anthem wa. Máa play kinní kan fún wa, a ní rí fọ́nrán o, màá kàn play, ẹ gbọ́ voice àfáà kan tó gbajúgbajà ní nìbàdàn, àfáà Akéwùgbà Gold. Mo fẹ́ kí gbogbo wa ká jọ tẹ́tí sí ohun tó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bó ṣe mọ̀ wọ́n ní kó tiẹ̀ tó di pọ́rọ̀ di báyìí, nítorí pé kí ni wọ́n ní orúkọ ọmọ oníjànú ọmọ. Gbogbo wa téèyàn bá mọ̀ wù láyé, gbogbo nǹkan tó bá mọ̀ ṣe láyé yìí, tó bá ṣáà ti dẹ́ ẹ lójú pé ó dáa, máa ṣe ní ìsoko dó sí díẹ̀, má kú òun bẹ́ẹ̀. Ìjọ kan máa jẹ́jọ́ kan, àwọn èèyàn tó ti ṣe lóore wọ́n máa jáde, wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tó ṣe láburú, gbogbo wọn máa jáde, wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣó wá rí àtòrè àtàbúrú tó ṣe, ìgbà táwọn èèyàn bá wá wí ẹ̀ tán, wí ẹ̀ síra wọn tán, gbé síra wọn, ni wọ́n á máa fi wá mọ irú èèyàn tó jẹ́ pé á irú èèyàn báyìí lẹ́ni yìí jẹ́. Àwọn èèyàn bá máa wá parọ́ mọ́ ẹ, wọn bá máa wá ṣépè, wọn bá máa wá sọ oríṣiríṣi, àwọn èèyàn á máa wò wọ́n ni pé àà, eléyìí tẹ́ni ń sọ yìí, ó ti lọ́wọ́ kan míì nú, torọ́tọ̀ ni ohun tí a mẹ́ni sí, ọ̀tọ̀ lohun tá a gbọ́ nípa ẹni yìí. Á gbọ́ lẹ́ni tí í ṣe pé bóyá àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la tún ń sọ o. Ṣé ohun tí mò ń sọ yé wa? Tí í ṣe pé bóyá à wọ́n ní ẹ wọ́n fẹ́ pọ́n lẹ́nì torí pé tó ń tẹ̀lé àbẹ́ tí wọ́n ní ó ká ó kọ́kọ́ jáde ó pé àwọn ẹ gbọ́ lẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ó dáa kí ẹ̀rí máa jẹ́ mi ìṣó kó máa wà fún nǹkan lọ́pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ kì í ṣe nítorí èní, nítorí ọjọ́ iwájú tún ni fún àwọn àrọ́mọdọ́mọ àti àwọn ọmọ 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 tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n dé bá gbogbo kinní. Inú mi dùn, gbogbo àwọn tá à ń ṣe, gbogbo fọ́nrán yìí, gbogbo role tó ní kálukú ń play yìí, ó máa wà ń bì kan. Àwọn ìran kan máa dé nígbà kan, wọ́n máa rí, wọ́n wá máa yẹ ní kálukú wa ò pé irú èèyàn wo, irú ẹ̀dá wo ni lágbájá yìí, bó ṣe ń sọ̀rọ̀ yìí, bó ṣe ń hùwà pẹ̀lú àwọn tó kù ẹ̀ tán jọ ń rìnrìn àjò yìí, bó ṣe ń sọ̀rọ̀ lágbájá yìí, ohun tó ṣe ń bì ṣó bójú mu? Ṣé irú ìrìn tó rìn bí, ṣé ó fẹ́ fa ìlọsíwájú bá ohun tí wọ́n jọ ń ṣe ni, àbó fẹ́ fa ìfàsẹ́yìn bá? Gbogbo ẹ̀ ni àwọn èèyàn wá jókòó, wọ́n wá máa wò, wọ́n máa gbé wò síra wọn. Tẹ́ bá lọ ń gbọ́ ìtàn àwọn bíi Martin Luther King àti gbogbo àwọn tí wọ́n jọ rìnrìn àjò, ẹ rí i pé àwọn èèyàn wá tún fa àwọn nǹkan yọ ń bẹ̀ pé eléyìí ara àwọn tó fẹ́ ṣiṣẹ́ láabi ńgbà náà tó fẹ́ máa fa ìrìn àjò sẹ́yìn ni, eléyìí spy ni o, alamí ló wá ń ṣe láàrin wọn fún Àwọn aláwọ̀ funfun o, gbogbo ẹ̀ ẹ̀ rí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lórí ìrìn àjò tiwa, bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí. Bó ṣe rí ńgbà náà láàrin àwọn aláwọ̀ dúdú tí wọ́n ní àwọn fẹ́ gbára àwọn nínú ìyà tí aláwọ̀ funfun fi àwọn jẹ, tó yẹ pa àṣírí àwọn dúdú kan tó ń takò wọ́n pé ẹ má kó bá wọn o, ẹ jẹ́ kán máa pa gbogbo àwọn, ẹ jẹ́ kán máa ṣe kí ẹ lọ gbẹ́nu yín dákẹ́ o. Bẹ́ẹ̀ náà la ṣe ń rí láàrin wa láwùjọ wa báyìí. Bẹ́ẹ̀ ni, tó o bá mọ̀, lọ online, lọ research, lọ ka gbogbo àwọn ìtàn tó so mọ́ àwọn ìrìn àjò yẹn, wàá rí i pé kò sí ìyàtọ̀ pẹ̀lú ohun tí àwa náà gbé dání àti ohun tí à ń ṣe. Ẹ̀mú wa ń bẹ̀ wá báyìí. Ẹ bá mi pé gbogbo àwọn olólùfẹ́ wa, ẹ pa àwọn tí ò fẹ́ràn wa náà tọ́lọ́run force wa lé wọn lórí, tí wọn ò ní choice àfi kán mọ rí wa, kán mọ gbọ́ wa. Bínú ò bá bí wọn náà ni yóò mọ bí wọn. Wọ́n ní tínú bá ń béwúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀ só fẹ́ polówó ẹ̀jẹ̀ ni. Ẹ bá wa pè wọ́n kí kán bọ́ síta. Àmọ́ ẹjẹ́ àtúntú àárín ìgbọ́, á wá gbọ́ national anthem wa, màá wá wọlé padà, á wá gbọ́ ohun tí àfáà yìí tí wọ́n sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, bí wọ́n ṣe mọ bàbá yìí gangan, á wá gbọ́ láti ṣàpẹẹrẹ àti láti ṣe àpèjúwe irú èèyàn tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà tó jẹ́ látilẹ̀ kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ wa pa tiẹ̀ mọ̀ wọ́n, láì ṣe pé bóyá èèyàn ń ṣe nǹkan pé ká rí mi, àbí ẹ mo fẹ́ ṣe káwọn èèyàn lè rò pé mo dáa, àbí mo fẹ́ ṣe nítorí pé mo fẹ́ ṣe òṣèlú, ká fi mọ̀ pé látilẹ̀ látilẹ̀ irú ẹni tí ẹni jẹ́ nì. Mò ń bọ̀ náà, mi ò dé.
Ní àbọ̀wọ̀ fún wa láṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀rọ tàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la. Kí ló bàjẹ́ ìpín wa bọ̀lá bá dé? Ṣé wọ́n dá ká máa ṣàtìpó nílẹ̀?
Heard.
Ẹ dìde ràn wá lọ́wọ́, ọjọ́ máa ń lọ o. Mo mọ̀ pé ní mission gidi jẹ̀ ní. Àmọ́ tábà ló máa jẹ bí ó bá lọ jẹ. Ànádà wàhálà nìyẹn o. Ṣẹ́rí ètò ṣèbè ó ṣe fi sórí òrùlé sùn. Àmọ́ ká má finá sórí òrùlé sùn torí òru. Ẹ̀jẹ̀ àjọ ṣètò ká má padà ṣe tó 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 ká má ṣàyè tó tó ayé àkámọ́ra o. Òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi o. Bí Nàìjíríà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. Òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi jèrè. Bí Nàìjíríà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa.
Bẹ́ẹ̀ ni, òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wa a kì í ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n ti sọ kalẹ̀ àti àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ti ṣe láti máa ṣàkàwé nǹkan fún wa kó lè tètè yé wa. Tá a bá farabalẹ̀ ni, tá a bá wọnú èdè Yorùbá, tá a wo gbogbo àwọn òwe àti àwọn ọ̀rọ̀ àfiwé ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹ̀, tá a bá wá ìtumọ̀ ẹ̀, tá a wádìí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀rọ̀ á tètè máa yé wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ń ṣe nǹkan lọ́wọ́, ó dàbí táwọn àgbà bá sọ̀rọ̀ tán ní bí ọmọ kékeré bá ń gégi nígbó, wọ́n ní àgbàlagbà ṣe kí ni, wọ́n á ti mọ ibi tí ó wò ó sí. Báwo tiẹ̀ ṣàgbà lọ́pọ̀lọpọ̀ ìgbà a mọ̀ nítorí pé kí ni alákìyèsí alákìyèsí àti àgbékalẹ̀ nǹkan tí àwọn bàbá wa tí wọ́n ti ṣe kalẹ̀, ó máa ń ṣe atọ́nà, ó máa ń ṣe atọ́kùn fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ẹ wo kínní látàpá bí, ẹ gba apá bí wò ó, ẹ wo ọ̀nà ìwò ó yá, ẹ wò ń bo ló lè já sí.
You could keep overpaying for
Òun làwa fi máa ń ṣe àgbékalẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà táwa dàbí pé àbó lágbára kan ni.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti
Ni ẹ rí, ẹ wo irú version national anthem ilẹ̀ Yorùbá tí mo play tán yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé national anthem yìí ti wà tipẹ́. Olúwa ti pèsè ẹ̀ kalẹ̀ tipẹ́tipẹ́ tó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ wa pé a ti ẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá Nation àbí a bẹ̀rẹ̀ sí ṣe ohunkóhun. Version tí mò ń play, tẹ́ bá lọ wò lórí YouTube, àti bí ọdún 11, ọdún 11 sẹ́yìn ni wọ́n ti record ẹ̀ tán ti gbé e síbẹ̀. 11 years ago, this version of the national anthem had been on the YouTube channel. This version of the national anthem had been on somebody's YouTube page 11 years ago. So ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá gbogbo kínní wọ́n kàn sáré ṣàgbélẹ̀rọ ẹ̀, wọ́n kàn sáré gbé jáde láti ibìkan. Rárá, àwọn kan ti bẹ̀rẹ̀ iṣẹ́ tipẹ́tipẹ́ lóòótọ́, wọ́n bá débì kan. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀ ní ìrìn àjò yìí. Ṣùgbọ́n kí n sọ òótọ́ fún yín, tí a ò bá ṣọ̀lẹ, tí a ò bá ṣe ìmẹ́lẹ́, ṣe rí ìran wa yìí, ìran tá a wà yìí, àwa ni Ọlọ́run ní pé ká gba kínní. Àwa ni Ọlọ́run fi sí lọ́wọ́ pé àwa ni ìran tó máa gba òmìnira ilẹ̀ Yorùbá. Ọwọ́ wa ló kù sí, ọwọ́ wa ló wà. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín jẹ́ pé ẹ ṣe díẹ̀díẹ̀, ṣe báwọn kan ló bẹ̀rẹ̀ ẹ, ẹ̀yin kọ́ lẹ máa parí ẹ̀. Ìran yìí tá a wà yìí, àwa yìí tá à ń jà fún lọ́wọ́ yìí, tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí, Ọlọ́run gbé fún wa. Ìran yìí ni Ọlọ́run fún wa wípé àwa la máa gbà. Ọlọ́run dẹ̀ ti fún wa ní gbogbo ohun tá a nílò tá a máa fi gbà á, àtàwọn àgbàlagbà tá a nílò tí wọ́n á ṣáwájú wa tá a fi gbà á. Ọlọ́run ti fi wọ́n jíǹkí wa. Ọlọ́run dẹ̀ ń ṣàánú wa wípé àwọn àgbàlagbà yìí wọ́n máa wà pẹ̀lú wa tá a fi máa gbà, àjọ máa gbà pẹ̀lú wọn ni, ẹnìkankan ò ní pẹ̀dínú wọn. Àmọ́ bá a ṣe wá tètè yára mọ́ tá a máa jára mọ́ tá a máa gbà á, ó kù sọ́wọ́ èmi àti ẹ. Tá à ní jẹ́ kí àwọn ẹlẹ́tàn, àwọn afọ̀yàyà gbárí ọwọ́ ẹni dànù, tá à ní jẹ́ kí wọ́n gbà dànù lọ́wọ́ wa, ó kù sọ́wọ́ èmi àti ẹ bá a ṣe máa ṣe tá a máa gbà tí ò fi ní bọ́ mọ́ wa lọ́wọ́. Ìyẹn ṣe pàtàkì o. Ẹ ṣàkíyèsí ohun tí mò ń sọ o. Ẹ máa pay attention àwọn point kọ̀ọ̀kan tó bá ti ń jáde, torí èmi gan lè padà gbàgbé o. Àmọ́ ẹ̀yin, ẹ máa mú un sọ́wọ́, ẹ máa Ẹ máa mú un sọ́wọ́, ẹ máa dè é mọ́wọ́ bó bá ṣe ń jáde, torí èmi gan tí mò ń sọ èmi lè padà gbàgbé pé mo sọ ohun tó jọ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ti rò ó?
Àmọ́ nǹkan kan tó dùn mọ́ mi nínú ni pé bẹ́mi bá pàgbé, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé láéláé o. Láì dènà pẹnu, láì fi àkókò yín ṣòfò, ẹ pé àwọn ọ̀rẹ́ wa, ẹ pé àwọn olólùfẹ́ wa, ẹ pé gbogbo Afẹ́nifẹ́re àti ẹni tó bá ń fẹ́ oríire àti ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá, ẹnì kan jáde kan wá gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àfáà yìí tí wọ́n ń sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, àti irú ẹni tí wọ́n jẹ́ àti bó ṣe mọ̀ wọ́n, nítorí pé ó dàbí pé ọ̀rọ̀ yìí ó ń rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Omi lènìyàn, a máa ń sàn láti ibì kan bọ́ sí ibì kan ni. Ẹni téèyàn ò mọ̀ rí lẹ́ni kò túmọ̀ sí pé èèyàn ò ní jọ jókòó sọ̀rọ̀ lọ́la. Ló fi dáa kéèyàn ṣe rere láyé. Mímọ̀ tí mo mọ olóyè Sunday Ìgbòho fúngbà àkọ́kọ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá dá òun wọn mọ̀, ẹ ti mọ̀ pé àfáà tí wọ́n ń pè ní Akéwúgba Gold ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tí ẹ ò bá dá òun wọn mọ̀ ni mo ṣe ń torí ẹ̀ dárúkọ wọn. Àfáà Akéwúgba Gold ló ń sọ̀rọ̀ yẹn.
Mò ń gbẹ́ bọ́ọ̀hù sílé mi kan níbi ọdún 10 sẹ́yìn tàbí bí ọdún 15. Bọ́ọ̀hù yẹn kò kan omi. Mo dẹ̀ ti san owó, ó wá fẹ́ di àròyé láàrin mi àtàwọn tán gbẹ́ bọ́ọ̀hù yẹn. Mo á ń láti sọ fún wọn pé kán wá gbẹ́ omi. Wọ́n á tún gbẹ́ omi náà, ìyẹn náà ò tún kan omi. Mo wá sọ fún wọn pé mi ní san owó, bóyá 300,000 nígbà yẹn àbí 400,000, pé à mo sanwó ta kọ́kọ́, mi ní sanwó eléyìí. Àwọn ọmọ yẹn sá lọ. Létà mo wá rí call ẹnìkan tó pè mí. Ẹnì yẹn sá pè mí, "Sàlámù alẹ́kùn bàbá, èmi ni Ìgbòho ní Sunday ní a sì tíjọ́ wọn ń gbókò ara wa tipẹ́. Èmi ni mo nílé iṣẹ́ tó ń ṣe kínní, àwọn ọmọ yẹn bàjẹ́ ni, wọ́n ń bọ̀ nísìn, ẹ gbọ́dọ̀ fún wa ní kọ́bọ̀, owó tẹ́ kọ́kọ́ san gan màá ní ká dá padà. Wọ́n bọ̀ agbẹ́ mi fún yín, mo gbọ́dọ̀ tẹ́ yín lọ́rùn. Ah bàbá mi, mo ti ń wọ́nà bá ṣe mọ́ra." Ó tán, bí ní àjò náà ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn. Látìgbà náà látijọ́ ń ṣe dáadáa láàrin ara wa.
Mo lérò pé gbogbo wa la tẹ́tí tá a gbọ́ ohun tí àáfàá yìí sọ.
Ṣe gbọ́ bí wọ́n ṣe mọ́ra? Ṣe gbọ́ ohun tó ṣẹlẹ̀? Ṣe gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká bira wa léèrè, nínú gbogbo àwọn wèrè tó kágbá dákọ́rùn àti àwọn dìndìnrín wọn tó ń tẹ̀lé wọn tán jọ ń pariwo yìí, mélòó nínú wọn ló ní iléeṣẹ́ tí wọ́n dá iléeṣẹ́ kalẹ̀, tí wọ́n gba àwọn èèyàn síbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́? That's number one question. Ẹ jẹ́ ká wá gbà, ẹ jẹ́ ká bùn wọn, ká má waste time. Ẹ jẹ́ ká bùn wọn pé wọ́n dá iléeṣẹ́ lẹ̀, wọ́n gba àwọn èèyàn síbẹ̀ tán bá wọn ṣiṣẹ́. Mélòó nínú wọn ní iléeṣẹ́ wọn lọ ṣiṣẹ́ fún yàn tí wọ́n máa ṣiṣẹ́ tó dáa? Ìbéèrè kejì nìyẹn. Ẹ jẹ́ ká tún wá gbà pé wọ́n ní iléeṣẹ́ tó máa lọ ń ṣiṣẹ́ fún yàn tí wọ́n ń ṣiṣẹ́ tó dáa. Mélòó nínú iléeṣẹ́ wọn ló lọ ṣiṣẹ́ fún yàn tí wọ́n ṣiṣẹ́ tó dáa, ṣùgbọ́n problem wáyé, wàhálà wáyé, just like a ṣàpèjúwe bí irú eléyìí tó ṣẹlẹ̀ yìí? Mélòó nínú wọn ló máa padà tó máa lọ túṣẹ́ yẹn ṣe? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, tán bá lọ túṣẹ́ yẹn ṣe, tí ẹni tó níṣẹ́ yẹn bá ní kíní yóò tún rí bí a ṣe ní kẹ́ ẹ ṣe, fún díẹ̀ yìí mi ò ní sanwó, mélòó nínú wọn ló máa tún wá padà fúnra rẹ̀ tó máa pe ẹni tí wọ́n lọ ṣiṣẹ́ fún, tí àwọn ọmọ ẹ̀ lọ ṣiṣẹ́ fún, tí ò ní máa lálé ẹ̀, tí ò ní máa ṣépè fún, tí ò ní máa fọn fùrọ̀ yálà yá ẹ̀, tí ò ní rán àwọn ayakìlà, aya assassin pé kán máa lé kiri, kán lọ gbowó òun wá lọ́wọ́ ẹ̀, tó yẹ pé á tún máa bẹ́ẹ̀ ni? Paríparí ìbéèrè mi lórí ọ̀rọ̀ yẹn, mélòó nínú wọn ló máa tún wá ṣèlérí pé ẹ gbọ́, kì í ṣe pé wọ́n máa wá gbẹ ìmíì fún yín tí wọ́n á wá wá omi jáde nìkan, màá tún dá owó tẹ́ ẹ ti san, gbogbo owó tẹ́ ẹ ti san, màá dá padà fún yín? Irú èèyàn tí àwa ń sọ pé a gbà fún nìyẹn, nítorí pé àwa gan à ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀, à ń learn lára ẹ̀ wípé we must be what? Up and doing, and we must be ready to give, we must be ready to help. The guy is a helper. Ẹ gbàgbé bó ṣe jẹ́, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kò ń ṣe helper pé ká máa bá àwọn tó ń ṣeré orí ìtàgé sùn, ká máa bá àwọn obìnrin sùn, ká wá máa kówó fún wọn pé kán fi kọ́lé àbí kán máa fi ṣe fíìmù, àbí ká máa kówó fún wọn, ká máa kọ́lé fún wọn torí pé jọ́ta bá pè wọ́n pé kán máa wá jó lẹ́yìn olóṣèlú. Ìyẹn kọ́ ló ń ṣe o. He's just doing his own thing bí Ọlọ́run ṣe rán. Ẹ wá rí nínú ìwà ọmọlúàbí, ìwà dáadáa yẹn làwọn èèyàn ti wá mọ̀ ni wọ́n ti wá ń rí. Tẹ́ bá lọ gbọ́ ìtàn bàbá yìí gan ẹ bó ṣe mọ Senator Ládọjà, èmi ọ̀rọ̀ tẹ́mi ń sọ, ọ̀rọ̀ tó yé mi ni o. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ before Yorùbá Nation, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ dòní, mi ò rí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sàmì rí wọn sójú rí, mi bá wọn sọ̀rọ̀ rí, but wọ́n ní eégún mọ́ ní ẹ̀yìn ọmọ. I've been hearing about him a very long time ago ni mo ti máa ń gbọ́rọ̀ bàbá ẹ̀, ni mo dẹ̀ ń follow ẹ̀, mo máa ń monitor. Tó ń bá dárúkọ ẹ̀ níbì kan tí n bá gbọ́, mo fẹ́ gbọ́ nǹkan tó sọ ń pa ẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. This was ever before Yorùbá Nation or any other thing lèmi ti ní interest nínú bàbá yẹn. There was a program he did in UK. Wọ́n lọ sí studio, mo ti gbàgbé orúkọ brother yẹn, tí wọ́n bi wọ́n lóríṣiríṣi question, and he was talking and he was explaining himself, and that man was also saying pé àwọn lè confirm nǹkan tó ń sọ. Kódà nínú ọ̀rọ̀ tó sọ́njọ́ ẹ̀ pé kódà ẹ ti rin ẹ̀gbọ́n tàwọn gan lọ́wọ́ rí, tó lóye ò dẹ̀ mọ̀ pé òun ti rin ẹ̀gbọ́n ẹnìyẹn lọ́wọ́ rí. Ẹnìyẹn wá sọ incident yẹn, wá dárúkọ ẹ̀gbọ́n ẹ̀. Olóyè wa ní à òun mọ̀ wọ́n, irú èèyàn tóun jẹ́ nìyẹn. Bọ̀ ẹ gbà pé èmi onírọ́ lèmi, ẹ gbà pé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation onírọ́ ni wá. Ẹ jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú ohun tí àáfàá Akéúgbà Gold ń sọ.
Ènìyàn látìgbà náà látijọ́ ń ṣe dáadáa láàrin ara wa, bó ṣe jẹ́ nìyẹn. Sunday Igboho jẹ́ àkọ́kọ́ náà tẹ́rọ̀fọ̀ dìde, ẹni tí ò mọ̀ pé òun ó bára ẹ̀ níwájú, ẹni tó jẹ́ pé bá a ṣe bí a bí níbi abúlé ìbílẹ̀ ìgbé bẹ́ẹ̀ náà ló gbáyé. Àwọn tí wọ́n bí Sunday Igboho, wọ́n kọ́ ní akin láti kékeré, wọ́n kọ́ ní pé kí nǹkan kan má bàa lẹ́rù. Lèmi fi máa ń sọ fáwọn èèyàn yìí pé líláyà Sunday Igboho ó
Ẹ má bínú o.
Waiting for pairing.
Ẹ má bínú o.
Paired.
Gbọ́ pé ara èèyàn jẹ́, ó dìgbà tó bá tó gbà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi fún ohun tó ṣẹlẹ̀ yẹn. Ẹ fún mi níbi ìṣẹ́jú kan kí n fi correct ẹ.
Waiting for pairing. Paired.
Fóńtọ̀hún, ìgbà yẹn ni ó tó sinmi. Láti kékeré ẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹbí ẹ̀ tí mo mọ̀ rí, bọ́n ṣe máa ń ròyìn ẹ̀ nìyẹn pé kì í jà nítorí ara ẹ̀ bẹ́ẹ̀. Tó bá gbọ́ pé ẹnìkan rẹ́ nìkan jẹ, yóò gbogbo ara ni ó fi. Ẹ wò gbà tí àwọn alásùnmọ́ mi tí wọ́n kó àwọn ọmọ pamọ́ lọ́dọ̀ mi.
My brother, mo ń bọ̀, ẹ má bínú o. Ah, sister mi, Sister Adenike Òfin, ẹ fi ẹni yẹn kalẹ̀, mo ti delete comment ẹ. Ẹ má bá wọn banter words, we don't have time for them. Àwọn riffraff, àwọn tí ó jẹ́ pé wọn ò nílé ayé, wọn ráyé wá, orí tí wọ́n tán gbé wálé ayé kan máa wá sin orí olórí ni. So he can write whatever he likes. Màá máa delete ẹ̀. Tó bá kọ́ nígbàgbà, màá delete ẹ̀. Mi ní bu, mi ní sọ̀rọ̀ sí wọ́n ti ní ká fi wọ́n lẹ̀, ká má sọ̀rọ̀ sí wọn mọ́, nítorí pé kí ni tó ń bá provoke àwọn èèyàn, táwọn èèyàn bá ń bú wọn gbà míì, àwọn èèyàn máa ń ṣépè fún ìrandíran wọn. Àwa lè ti àti ara wọn ká máa ṣe Ọlọ́run. Ẹ̀kọ́ kan tí mo tún ti rí kọ́ tí a tún fi yé mi ni pé kàkà ká máa ti ara wọn ṣe Ọlọ́run, wọn ní ká máa ti ara wọn ká máa sin Ọlọ́run, pé gbogbo ohun tán bá ti ṣe, ká máa dá sí wọn lára. Àmọ́ tẹ́mi bá rí tán bá kọ bá tì, máa delete ẹ̀. Mi ò ní bú wọn mọ́, mi ò ní ṣépè fún wọn débi tí màá wá ṣe Ọlọ́run. Màá máa ti ara wọn sin Ọlọ́run ni. Àdàbí tó bá jẹ́ pé àwọn ń ṣe nǹkan lórí wall wọn, mo lọ bẹ̀, mo lọ disturb. Òun ni ẹlẹ́dàá tó dá mi, tó rán mi níṣẹ́, ni ò ní fìyà ẹ̀ jẹ wọ́n.
Lọ́dọ̀ mi, ẹ wo akitiyan Sunday Igboho n tó wà nínú ẹ̀jẹ̀ pé ah, yóò ṣe á jẹ́ pé wọ́n ṣe á jí ọmọ tí yín gbé wáyé tí wọ́n ò dá tó dẹ̀ tó jẹ́ pélé Yorùbá n tó jẹ́ kó dìde nìyẹn. Ó dẹ̀ fi gbogbo ara ja ogun náà. Ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá nígbà yẹn. Wọ́n jọ ń ní àjọsọ ẹ̀rìn báyìí, ẹgbẹ́ báyìí. Òun náà lọ mẹ́nìkan tán tiẹ̀ kọ́kọ́ rò pé nìyẹn ni wọ́n ti di ẹnìyẹn lọ́wọ́ dé lẹ́sẹ̀, tán ti mú dé police station kan tó mọ̀ pé nìyẹn kọ́. Kódà lórúkọ tá a lọ gbé àwọn ọmọ, òun ni kókó ẹni tí ó tẹ̀lé mi, torí tó mú àwọn ajínigbé sọ pé kéèyàn wá gba ọmọ lóru, ó yẹ kẹ́rù ó bá yàn. Òun ló sọ fún mi pé ẹ má bẹ̀rù ẹnì sọ́nbẹ̀, gbogbo gbogbo tó bá gbà láàfún ẹ gbé àwọn ọmọ yẹn kúrò ńbẹ̀ yẹn léni. So irú èèyàn bẹ́ẹ̀ ni èèyàn ò lè rìn kórí ó mọ́ mi. Èèyàn lòun náà o, ó gbọ́dọ̀ láwọn ibi tó kù sí dáadáa, bẹ́ẹ̀ kì í gbà kan rẹ̀ èèyàn jẹ. Ntí mo mọ̀ọ́mọ̀ nìyẹn. Ó wá jẹ́ nìkan tó fẹ́ràn ara Yorùbá débi pé ó máa ń ṣe fáàrí, ó máa ń wà proud pé ìlànà ilẹ̀kẹ́ mi yìí, mi ò lè dalẹ̀ ilẹ̀ Yorùbá láéláé. Ìran Yorùbá múmú lẹ́mìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èmi tún lè confirm ẹ̀ fún yín. Ẹni tó bá lọ gbọ́ program tí mo ní wọ́n ṣe ní UK ńgbà yẹn, tí bọ̀bọ́ yẹn interview wọn, he made mention of the same thing. Gbogbo ìgbà tá à ń sọ yìí, anything pé bàbá ń jáde, wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation tí ì ṣẹlẹ̀ o. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, bàbá ò tí ì bá wọn dá sí anything tó ń jọmọ́ pé bóyá wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation. When he was interviewed on that radio station, nǹkan tó ń tẹnumọ́, tó ń sọ gbogbo ìgbà ni pé ah, ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ dáa ni. Òun ò fi ilẹ̀ Yorùbá ṣeré. Ẹ̀mí ẹ̀wá ló dé náwó sẹ̀kẹ́ pé ẹ wo lálẹ́ kẹ́mi ìlà mo kọ́ sẹ̀kẹ́ yìí. Bàbá yẹn tún sọ̀rọ̀ ńjọ́ yẹn. Ìjọ tí n bá rí fọ́nrán yẹn, mo máa try láti gbàṣẹ lọ́wọ́ alàgbà tó ní radio station yẹn tó ṣe fọ́nrán yẹn pé kí n lò ó, nítorí pé lẹ́nujọ́ mẹ́ta ìta bá lo àwọn fọ́nrán, ohun tá a rí ni pé wọ́n ń gbé ọ̀pọ̀lọpọ̀ page wálẹ̀, wọ́n máa fẹ́ lòmíì sí sanction fún bí ijọ́ mélòó kan. Tẹ́ bá lọ wo oríṣiríṣi channel sìn, mo rí sister mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ láàárọ̀ ẹ̀sìn, òun pariwo pé wọ́n ti bóyá wọ́n close page wọn ni. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo rí i pé wọ́n ń send link mi pé that is another new page tí wọ́n ń lò. Èmi ti sọ fún yín, èmi ò lọ́tàá lórí ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá, as long as tó bá ti jẹ́ pé a jọ believe nínú nǹkan kan náà, nǹkan kan la jọ ń ṣe. Ìdá o wà nínú media presenter o sí mbẹ̀, but tí mo rí ẹ, tí mo rí nǹkan tó ń sọ, ó dàbí ọ̀rọ̀ tí àáfàá sọ tán sí ni pé èèyàn ò kì í mọ̀ ọ́n rìn kó rí mámì.
Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan nu wa lè ṣàṣìṣe. Èmi ò lọ́ta o, mi ò bẹ́ anybody jà, mi ò dẹ̀ bẹ́ anybody ṣọ̀tá. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé orí ìrìn àjò ìlàjọ wà tá a dẹ̀ jọ ń ṣe pẹ̀lú òótọ́, ìwọ tó bá wá fi nǹkan míì kún àbí tó bá lọ ṣe bákan míì, ó dẹ̀ wá kú ẹ̀, ó kú Ọlọ́run. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́dàlẹ̀ kọ́lọ́n jẹ́ kó máa ṣe kíni, kó máa ṣẹlẹ̀ sí ẹ. Bẹ́ẹ̀ ni, tèmi ò ju yẹn lọ. So ẹ jọ̀ọ́, ẹ bá mi check on our sister. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? New page wọn tí wọ́n ń polówó, ẹ jọ̀ọ́, ẹ bá wọn subscribe síbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ, nítorí mo rí láàárọ̀ pé wọ́n ń pariwo pé ó dàbí pé the other page, mi mọ̀ nǹkan tó ṣe, but she was talking about another one. So ẹ jọ̀ọ́, nítorí pé gbogbo wa, wọ́n ní kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni. Tí gbogbo wa bá dẹ̀jọ dúró sójú kan, tá a tọ̀ sójú kan bẹ̀, tó bá hó bí ọṣẹ, òun ló máa dáa. Kì í ṣe pé ká máa tọ̀ ṣẹ́ṣẹ̀ṣẹ́ káàkiri tí ò ní ní mínì ẹ o. So ẹ jọ̀ọ́, ẹ bá mi check on her page.
Yorùbá láéláé, ìran Yorùbá múmú lẹ́mìí ẹ̀. Mo rántí pé nígbà tí wàhálà yìí ń bẹ̀rẹ̀ bọ̀, ọ̀pọ̀ gbá mo lọ bá nínú ilé pé ó ní ìdí àti ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Ìjọba ò ṣe bájà, yóò ní àkósẹ́ni ó lè bájọba jà, òun ò bájọba jà.
Join AARP for $12 for your first year.
So gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀.
Second membership is
Bàjẹ́, òun ò bájọba jà. Bẹ̀tẹ̀ ní tó bá ń fara ní Yorùbá, ẹ̀mí òun ó yà tán síbẹ̀ ni o. So àwọn tí mo mọ̀ nípa ẹ̀ nìyẹn, kò ka nǹkan kan kún láyé. Bí ẹ ṣe wà yìí, tẹ bá délé Sunday Igboho, tẹ bá kí tán, tẹ bá ní mọ́tò à ń lọ ní mọ́tò wa mọ̀ takú, ó lè ní mọ́tò yìí takú kẹ̀, ó yá kún ó lọ tún ṣe. Tó bá gbọ́ pé mẹkáníìkì kan tó wá rẹ̀ ń jẹ, ó lè gbé mọ́tò nu mọ́tò tó wà nínú ilé ẹ̀ pé ẹ má gbélé lọ, ẹ má gbé lọ, má gba mọ́tò yẹn padà lọ́wọ́ ẹ̀.
Like I said before, mi ò rólóyè rí, mi ò bá sọ̀rọ̀ rí, but ọ̀rọ̀ tí àáfàá yìí sọ yìí, I can testify to that. Ó lé ní èèyàn 10 tí mo ti mọ̀, tí mo gbọ́ lẹ́nu wọn rí ohun táfàá yìí sọ tí olóyè ṣe fún wọn. Ó lé ní èèyàn 10 tí mo mọ̀, tí mo ti gbọ́ lẹ́nu wọn rí ohun tí àáfàá yìí sọ tán gẹ́lẹ́gẹ́lẹ́ nísìnyí tí olóyè tó ṣe bẹ́ẹ̀ tó ṣe fún wọn, tí wọ́n ń sọ gbogbo ìgbà tí mò ń sọ yìí gan, ọ̀rọ̀ Yorùbá Nation tí ì ṣẹlẹ̀, tí mo gbọ́ lẹ́nu àwọn èèyàn pé olóyè ṣe báyìí fáwọn rí njọ́ kan. Mo ti réèyàn tó ń sọ̀rọ̀ rí tó ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Sàlá bá máa pè ní Adédìbú Ìbàdàn ìdàkejì, wípé ẹni tó bá mọ bàbá Adédìbú, bí àwọn èèyàn ṣe fi orúkọ bàbá Adédìbú tó máa fi ń gbara wọn lẹ̀, tó máa ń fi orúkọ àti gbogbo àwọn nǹkan tí bàbá Adédìbú máa ń ṣe téèyàn bá lọ bá, wípé kó wá yọ gbogbo èyí tó bá sọ pé bàbá Adédìbú ń ṣe tí ò dáa, wọ́n ní kó wá yọ kúrò, kó wá mú olóyè, kó wá gbé wọn síbẹ̀, pé irú èèyàn tí olóyè jẹ́ nìyẹn. Mo ti gbọ́ lẹ́nu èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n sọ bẹ́ẹ̀, wípé kò sí ni pé kólóyè dẹ̀ tó tẹ̀lé ẹ, kó tó dìde, kó tó tẹ̀lé ẹ pé òun lọ bẹ́ẹ̀ jàjà níbi tán ti yẹn jẹ, á ti béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, á sì ti lọ wádìí ọ̀rọ̀ yìí gan. Ó jẹyọ lórí ètò tí mo ní wọ́n ṣe lórí rédíò ní UK yẹn. Like I said, mo máa gba ìyọ̀ǹda lọ́wọ́ ẹni tó ní fídíò yẹn. Tán bá fún mi láṣẹ pé kí n lò ó, máa gbé wá fún wa, máa play ẹ̀, gbogbo wa máa rí. Màá dẹ̀ sọ date tí wọ́n record ẹ̀ fún wa, kẹ́ ẹ fi mọ̀ pé ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn kan lọ kóra wọn jọ ń kọ́nà, wọ́n fẹ́ ṣiṣẹ́ fẹ́ nìkan àbí wọ́n fẹ́ dọ́gbọ́n ṣe kinní kan, wọ́n wá jáde wá, wọ́n wá ń pariwo Yorùbá Nation. Òun kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Orúkọ ọmọ oníjànú ọmọ látilẹ̀ wá ni àṣàfà olóyè ti ṣe ló ti jáfáfá wá. Látilẹ̀ wá ni ìwà yẹn ti wà lára ẹ̀. Is somebody that I studied. Kò ń ṣe ẹni tí ebi ń pa tó wá jáde pé à, ẹ jẹ́ kí n lọ ṣe nǹkan báyìí, tí n bá máa kú kí n kú. Rárá o. Ẹni tára ti dẹ̀, tó lówó lọ́wọ́, tí gbogbo nǹkan dẹ̀ lọ́rùn, tó yẹ kóun náà máa sá sẹ́yìn ni pé àwọn ọmọ náà ń fọ́gò ń bẹ̀ yẹn, jẹ́ kí n gba bí à, èmi ò lè jẹ́ kí wọ́n wá fi ìgò dá àpá sí mi lára. Irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí olóyè jẹ́ táwọn náà bá fẹ́ bí ríbi ti àwọn jẹgúdújẹrá tá à ń pè lólórí àti aṣíwájú ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ wá wò wọ́n ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa jáde fún yín tí wọ́n máa ní àwọn ṣe gbé, àwọn ṣàwo, àwọn tí ń ṣe kinní kan, àwọn ṣe. Ẹ lọ wò wọ́n nígbà tí wọ́n ń ṣe, irú èèyàn wo ni wọ́n, kí ni position wọn? Ṣé Ọlọ́run fayé dẹ̀ wọ́n lọ́rùn bí Ọlọ́run ṣe fi ayé rọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà lọ́rùn nígbà tí àwọn ń ṣe gbogbo nǹkan tí wọ́n láwọn ṣe yẹn?
Ẹ wá wo gbogbo ohun tí wọ́n náà wọ́n ṣe àti gbogbo ẹ̀, ibo ló já sí? Ibo ló padà já sí fọmọ Yorùbá? Ṣáwọn fi sọ ara wọn di olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ni ọwọ́ ajẹgàba lọ́mọ Yorùbá lórí, àbí wọ́n sì wà lórí ìrìn àjò tán láwọn ń rìn, wọ́n sì ń jà fọmọ Yorùbá? Ìbéèrè yẹn ni kẹ́ máa bira yín léèrè kẹ́ tó máa compare wọn pẹ̀lú olóyè. Ẹ kọ́kọ́ lọ wo ìrìn àjò wọn, gbogbo ìgbà tí wọ́n rìn, irú èèyàn wo ni wọ́n? Ṣé Ọlọ́run fàyè kẹ́ wọn? Ṣé Ọlọ́run fàyè dẹ̀ wọ́n lọ́rùn bó ṣe fi dẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà lọ́rùn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí? Because kéèyàn tó máa gbé nǹkan sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé ẹja máa yẹ̀ wò síra wọn, nǹkan tó bá jọun lẹ́yìn àgbà Yorùbá la fi ń wéhun. Ẹ lè po ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Nǹkan tí ò bá jọra wọn, ẹ má jà fi wéra wọn mọ́. Ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkídẹ̀ ṣolóṣèlú. Ẹ lè sọ pé ẹ ó ti tẹ̀lé olóṣèlú rí. Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe o. Ara iṣẹ́ tó ń ṣe ń gbà yẹn nìyẹn. Ara iṣẹ́ tó ń ṣe ń gbà yẹn nìyẹn, because èèyàn gbọ́dọ̀ níṣẹ́ tó ń ṣe náà. Nǹkan téèyàn bá dẹ̀ good fún, téèyàn lè fi pawó wálé láì pa ọmọlàkejì lára, láì gbẹ̀mí ọmọlàkejì, yes, èèyàn lẹ́tọ̀ọ́ àti ṣe iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ń gbà yẹn, because ẹ lè jáde níbì kankan kẹ́ ẹ gbé poster jáde pé tọ̀, poster olóyè Sunday Adéyẹmọ rèé o, olókọ sí bíi pé "Vote Sunday Adéyẹmọ for councillor" àbí "Vote Sunday Adéyẹmọ for chairman." Talkless pé ẹ ní ó ń du, talkless pé ẹ ló ń du governor, àbó fẹ́ du president, àbó du president rí. Tẹ́ ẹ̀ bá ti wá rí yẹn gbé jáde, níbo ni ọ̀rọ̀ ẹ olóṣèlú ni wọ́n fẹ́ ṣòṣèlú ni, ẹ ó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú ni, níbo ló ti jáde wá? Níbo ló ti yọ wá? Ẹ níbo ló ti yọ wá? Ó ní mo ṣe ń tẹnu mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa, ó níṣẹ́ tí orí wa tó rán wa, tí ẹlẹ́dàá wa rán wa pé ká wá ṣe, pàápàá jùlọ fún ìran wa, fún ẹ̀yà wa. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, tìtorí àtẹnujẹ, tìtorí àtojúbọ̀ àti ìyà kúrò lọ́nà yẹn, a fẹ́ ṣe ohun tí orí wa rán wa wálé ayé wípé ká wá ṣe, ohun tó máa sọ wá di èèyàn. Kò dandan kọ́ ni, kò ń ṣe pé èèyàn lówó, pé wọ́n ní olówó is a billionaire, òun kọ́ ló make orúkọ fún ẹ, òun kọ́ ló sọ ẹ́ dèèyàn. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ great men tẹ́ ń kà àbí tẹ́ ń gbọ́ nípa wọn, they might not be millionaires. Ok, tá a bá ń sọ̀rọ̀ alàgbà Wọlé Ṣóyínká lẹ́nìí, ṣé tá a bá ń ka millionaire ní Nàìjíríà gan, ṣé ó mà máa pẹ́ tán bá tẹ̀ máa dárúkọ Wọlé Ṣóyínká, àbí bẹ́ẹ̀ kọ́ ni? But look at him all over the world. Kò síbi tí wọ́n ti dárúkọ Wọlé Ṣóyínká táwọn èèyàn ní dìde tí wọ́n ní bẹ́rí. Ẹ́ intellectual intelligence and your service to humanity at times matters, not the amount of money you have. Irú ẹ̀ lẹ rí yẹn, àpẹẹrẹ òun ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, òun ló fi hàn gbogbo wa yẹn, òun ló fi kọ́ wa yẹn. Mo gbọ́ nínú ọ̀rọ̀ tí àáfàá Akéwùgbà Gold tí wọ́n ń sọ ńgbà tán tẹ̀síwájú. Mo sọ́rí pé mi ní pẹ́ round up torí time ti lọ, mo ti fẹ́ parí break mi. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ débì kan, wọ́n sọ débì kan, wọ́n ní tó bá jẹ́ ìlú tó dáa, tó jẹ́bi tí nǹkan ti dáa, tó létò, ni pé irú èèyàn bíi olóyè Sunday Adéyẹmọ, òun ló yẹ kí àwọn èèyàn máa tẹ̀síwájú pé wá lọ ṣe governor wa, wá lọ ṣe president wa. But as we all know, he already told us, he already told everybody pé òun ò ní interest nínú politics, òun ò torí òṣèlú ṣe kínní. Ohun tó jẹ́ òun lógún ni pé ẹ gba òmìnira, kí ọmọ Yorùbá free, kí ìlú wa dáa, kí iṣẹ́ wà fún tẹrú tọmọ, kí ìrẹ́nijẹ kó kúrò nílẹ̀, kí omi wà, kí iná wà, gbogbo nǹkan amáyédẹrùn tí wọ́n enjoy káàkiri all over the world, tí àwọn wèrè, àwọn olè wọ̀nwọ̀nyí tí wọ́n lọ enjoy nílùú míì, tí àwọn ṣe sí ilé títí wọn pẹ̀lú owó gbogbo ìlú, wípé ẹ ṣe, ẹ jẹ́ kó wà fún everybody. Ẹ má máa fi nǹkan kan pààlà sáàárín yín pẹ̀lú mẹ̀kúnnù mọ́. Ayé ìgbà kan ni wọ́n á sọ pé lówó ló ń gun mọ́tò, ẹni tí ò lówó náà ti lè gun mọ́tò ń sìn, so ìyẹn ń bí wọn nú lọ́tọ̀. They have to go and devise a means pé okay, àwa máa máa lo bullet proof. Gbogbo yín kọ́ lẹ́ máa lè afford àti ra bullet proof. Gbogbo èèyàn ló ń kọ́lé ǹsìn. Àwọn tó sọ di pé okay, àwa máa kọ́lé, ilé wa máa jẹ́ bullet proof àti window àti ilẹ̀kùn. Wọ́n wá sílẹ̀kùn fún àwọn ajínigbé, àwọn bandits àti gbogbo wọn pé kán máa wọlé, kán máa ṣọṣẹ́.
Táwọn bá ti kó sínú bulletproof vehicle wọn tán, dẹ̀ jáde nínú bulletproof vehicle wọ́n, wọnú bulletproof house wọn, wọn bá wọn equip ọlọ́pàá. Kò sílé tó kàn wọ́n pẹ̀lú ọlọ́pàá, kò sílé tó kàn wọ́n pẹ̀lú sójà. Wọ́n wá tún gba àwọn wèrè yẹn, àwọn terrorist yẹn láàyè. Ṣe bó ń tà ń sọ fún yín pé ohun tó ṣẹlẹ̀ ní Afghanistan, ẹ má wò wọ́n níran kan ṣe fún yín. Ṣe rí i pé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ igi mú ẹlẹ́dẹ̀ wọn ń wọ gbà bọ̀? Ẹ gbọ́ o, olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ń pe Àbújá o. Ẹ wá wo gbogbo attack tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ léra wọn, léra wọn, léra wọn. Ẹ jẹ́ mú wá síbí báyìí kó simple. Ìwọ tó bá mọ̀ nípa soccer àbí tó ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ràn soccer game. Team tó like, bóyá Arsenal ni, bóyá Man U ni, bóyá Chelsea ni, tí coach kan bá dé tó bá ní defence lásán lòun fẹ́ máa gbá, tí wọ́n á bọ́ sórí field, tí wọ́n gbá defence, gbá defence, tí wọ́n attack, gbogbo wa la mọ̀ tó máa padà ṣẹlẹ̀ pẹ̀lú irú team bẹ́ẹ̀ tí wọ́n bá pàdé team tó jẹ́ pé àwọn ń gbá, àwọn ń attack dáadáa, wọ́n dẹ̀ ní attacker tó strong, wọ́n dẹ̀ tún ní defence. Ṣé mọ̀ pé ó níbi tó máa defend dé, ó máa rẹ defence yẹn, defence yẹn máa weak. Ẹni tó ń attack ẹ, ó máa padà wọlé náà ni, wọ́n máa padà score ni. Òun ló ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń rí báyìí, òun ló ń ṣẹlẹ̀ tí gbogbo wa ń rí báyìí, òun ló ń ṣẹlẹ̀ tá à ń rí báyìí. Wọ́n ti ń attack, wọ́n ti ń attack, wọ́n ti ń attack, wọ́n ń attack, wọ́n ń kanlẹ̀kùn nìyẹn. But as we told you, gbogbo nǹkan tó ń sọ fún yín, gbogbo nǹkan tẹ́ ń rí, just like the prison break they show you few weeks ago, it's all planned work o, so that nígbà tí gbogbo ẹ̀ bá jálulẹ̀ gbàù, tó bá ṣẹlẹ̀ tán, they will tell you pé, ah, àwọn try, wọ́n gbà á má wọn lọ́wọ́ ni. No, nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan, exactly òun náà fẹ́ ṣe fún yín. They will just open the door of Aso Rock, just like bí Buhari ṣe gbéra lánàá tó lóun ń lọ Liberia. Èèyàn tí kò lè secure ilé ẹ̀, olè ń jà nínú ilé ẹ̀ lọ́wọ́, o ò rí olè yẹn yanjú. Olè wà ń bẹ̀ o, wọ́n ń fọ́lẹ̀kùn lọ́wọ́, wọ́n ń wọlé bọ̀, ó wá gbalẹ̀kùn tẹ̀yìn jáde, ó ló fẹ́ lọ bá ẹnì kejì ẹ, ó fẹ́ lọ bá ṣọ́lé ẹ̀, ó fẹ́ lọ kọ́ bó ṣe máa defend ilé ẹ̀. Does it make sense to you? So make sense? Ibẹ̀ ni Yorùbá ní ká ti bí ìṣáná ká kíyèsí oògùn. Ibẹ̀ ni kẹ́ ẹ ti kíyèsí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí àtòǹtẹ̀ ń rí yìí, àtọwọ́dá ni, wọ́n mọ̀ọ́mọ̀ ni. They are just trying to confuse you, which come back to nǹkan tá à ń sọ fáwọn tó sọ pé àwa ló kàn, ẹ jẹ́ ká débẹ̀ ká lọ fix ẹ̀. They are not waiting for you to come there and fix anything. Worst case scenario, wọ́n ń gbẹ́ kòtò kúlẹ̀ àmìrìn ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, wọ́n ń tẹ́nilé lórí pé kó wá jòkó lé ní. Ìyẹn ò ń ṣe pé bóyá a hate èèyàn, àbá kórìíra èèyàn, àbá ní kéèyàn má ṣoríire. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa pé ẹ̀mí tó ṣòfò ńlẹ̀ Yorùbá ti tó. Àtúnfẹ́ kẹ́ ẹ tún máa fa àwọn míì ṣòfò, pàápàá jùlọ gbogbo ẹni tó bá lóun lá idea. Ẹ má waste idea yẹn mọ́. Nigeria is a lost cause. It cannot be fixed. Don't waste your prayer on Nigeria. Don't waste your time on Nigeria. Leave it alone. Ẹ divert prayer yín àti attention yín sí nǹkan míì. Ẹ máa bẹ Ọlọ́run fún nǹkan míì, pàápàá jùlọ ìwọ tó bá sì ń rú ẹ lójú, tó o mọ̀ pé o máa ń bọ́lọ́run sọ̀rọ̀, o lè bẹ Ọlọ́run, tún lọ bẹ Ọlọ́run, lọ béèrè dáadáa pé àní Yorùbá Nation tó ń pariwo iṣẹ́, báwo ló ṣe jẹ́? Kó wá tẹ́tí kó gbóhun tọ́lọ́run máa sọ fún ẹ. Don't waste your prayer on Nigeria. Ẹ tó bá mọ̀ mí dáadáa will tell you I'm one of those tó jẹ́ pé mo lè forí dólẹ̀, mo lè kú. Ó dàbí ọ̀rọ̀ tí Alhaji Akéwùgbà Gold sọ ńgbà tán bẹ̀rẹ̀ interview yẹn ni. Just like me, gbogbo wa la ní belief nínú Buhari. Buhari is a disappointment. Ọlọ́run fi là wá lójú ni pé no, kò sí solution nu gbogbo nǹkan tá à ń rò pé solution wà yẹn. It is done. It is finished. Nigeria is finished. Nigeria is done. One year ago, mo máa ń play video retire intelligence officer kan in the military where he was crying and shouting wípé Nigeria is falling. Who is going to hold it? What are we going to do? Màá tún wá fọ́nrán yẹn jáde, màá play ẹ̀ńjọ́ kan kárí. Nígbà tí wọ́n máa ń sọ fún yín gbogbo ìgbà ni pé what they are planning and what they are doing technically is everything that is not normal. They will try you. They will try you first and watch your reaction.
And gradually, abnormality will become normal. It will become normality. They will make abnormal stuff normal, either you like it or not. When it start happening every day, it becomes a normal thing because that is all you now know. You don't know nothing else. So wọ́n máa gbé the right thing yẹn, wọ́n máa bàjẹ́, wọ́n mọ bó ṣe máa ń ṣe, wọ́n máa bàjẹ́, and then the abnormal now will now start happening. And that's for them to condition your mind to start reasoning and thinking towards the events around you. And when you start thinking and reasoning towards the events around you that are not normal, abnormality will become normal because it's now an everyday thing. That is all you know. Òun ló ṣe fà á tó jẹ́ pé wàá kúrò ní Nàìjíríà yẹn pẹ̀lú attitude àti àwọn ìwà tó ti mẹ́ lára tó mọ̀ yẹn. But when you get to another man's land, níbi tó ti ní òfin, tí wọ́n ti control nǹkan, tí ìjìyà dẹ̀ wà fún ẹni tó bá ṣẹ̀ sí òfin yẹn, tí ò sọ́nà àbáyọ, you will find out pé within few weeks, within few months, sense yẹn máa come back to normal because ó mọ̀ pé punishment wà fún ẹ̀ṣẹ̀ yẹn. So that means in that new atmosphere, in that new territory where you now find yourself, something there is telling you pé what you think was normal where you are coming from is not normal, it's abnormal. This is normal now. So that normality tó bá níbi tó dé yẹn, tán ti lófin, tán dẹ̀ ń ṣe ìgbékalẹ̀ òfin yẹn, tán dẹ̀ ń mú lò, ó máa wá force ẹ to now ṣe kíni láti reset brain yẹn to now come to normal pé this is the normal thing. That one that you know before is abnormality. That's why people like me, when I first came here, I realized you cannot throw trash on the floor. When I went back to Nigeria, àwọn èèyàn tó mọ̀ mí ń gbà yẹn, àwọn ọ̀rẹ́ mi tọ́pọ̀lọpọ̀ wọn náà tá a ti jọ wà ń bí sìn àti ìyàwó tí mo fẹ́, when I walk on the street, tí n bá mu omi, màá mú ike yẹn dání. Tí n bá mu sójà, màá mú ike yẹn dání. Wọ́n máa ń wò mí bí ọ̀dẹ̀, wọ́n á máa bú mi, wọ́n á máa gbá mi lọ́wọ́ pé sọ́ọ́lẹ̀ jàre, ó dẹ̀ ń di kinní kiri. Àwọn yẹn, mo máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ léni ni o. Since tí àwọn náà ti dé bíbá tán ti mọ bó ṣe rí, they now come back and they laugh. They look at me and say, "I went back home, I was doing the same thing you were doing then." Society yẹn ti jẹ́ kó yé wọn pé what they were doing was abnormal. Ó show wọn ní normal thing. So one condition brain everybody back there in that country towards nǹkan tó ń fẹ́ káwọn èèyàn máa think so that wọ́n á lè keep wọn in check forever and ever. And gbogbo wọn náà mọra wọn o. Tó bá nírọ́ ni mò ń pa, tún lọ kó gbogbo fídíò bíi tí àwọn ọmọ wọn ti ń fẹ́ra wọn lọ́wọ́. Gbogbo wọn, ọmọ wọn mélòó ló ń bọ́ síta kúrò láàrin àwọn politician àti àwọn tó jọ ń pín ipò mọ́ra wọn lọ́wọ́, tó ń lọ síta, tó ń fẹ́ láàrin àwọn ọmọ tálákà? They marry amongst themselves. Tó bá yá gan, tí ìkan bá rí i pé à kò tún sí agbára lọ́dọ̀ àwọn tí ọmọ òun fẹ́ mọ́ yẹn mọ́, ọmọ yẹn máa kú òun bẹ́ẹ̀, ó máa tún lọ fẹ́ ẹlòmíì bí tí agbára wà. Ó máa kọ́ ọkọ, ó máa lọ fẹ́ ẹlòmíì, and it will be alright because wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ value agbára yẹn and they don't want to lose it. My people, I'm not going to bore you this afternoon. Ibí ni màá fi àgàgbá ẹ̀rọ sí. Mo ti sọ fún yín pé kò ní pẹ́ púpọ̀ lénìí nítorí pé kí ni, mo ní láti padà sẹ́nu iṣẹ́ ẹ. Gbogbo wa la ti mọ̀. Èmi ti sọ fún yín, níwọ̀n bá àgbà tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ti fẹ́ di liability sí yín lọ́rùn, máa wá tọrọ owó àti jẹun lọ́wọ́ yín, ó gbọ́dọ̀ lọ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ ọwọ́ ara ẹ̀. Ìwọ̀nba àgbà àkókò tí Ọlọ́run bá fún láǹfààní láti fi bá wa sọ̀rọ̀ ni òun náà ni. So ká a gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, a lè sọra wa di liability sí yín lọ́rùn pé kẹ́ máa wá dáwó fún wa. So ẹ máa forí jì wá tá a bá sọ pé tọ̀, ibi la fẹ́ fi àdàgbà ètò kọ́ sí. So ẹ má bínú sí mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ifágúgù, mò ń dágbére fún yín pé a tún pàdé láyọ̀ o. Aládùúgbò ìdọ́là o. Tákòókò bá padà yọ fún mi, mo lè wá parí ohun tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí o, torí episode yìí ò tí ì parí síbẹ̀, ó máa tẹ̀síwájú. Mo gbà á ládùúrà fún wa pé ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀, ẹ̀mí gígùn tó ṣàgbà ohun gbogbo á wà pẹ̀lú gbogbo wa, á máa bá wa gbé láṣẹ Èdùmàrè títí dìgbà tá a bá tún ríra. Ó dàbọ̀.